Kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù.
Ọpẹ́ ló yẹ kẹ́rú ó dá, ṣé bẹ́ẹ̀ ni òótọ́ ni.
Àyìndé, ọpẹ́ ló.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Ìbà ọba Èdùmàrè, ọba àdániwáyé.
Dàgbà rẹ̀ bọ́mọdé o.
Adúpẹ́ ọba Èdùmàrè tó tún dẹ̀mí wá sí láti rọ́jọ́ òní. Mímọ̀ ṣe wa kúkú kọ́.
Wá dàgbà lágbà.
Ṣé àánú ṣòun la rí gbà? Ewúrẹ́ tó wọlé tí ò kágò dẹran àmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kágò ó dẹran àmúso.
Ọmọdé ọjọ́ náà.
Èmi è ṣewúrẹ́ bẹ́ẹ̀ nù iṣẹ́ àgùntàn.
Orí jẹ́ òpẹ́ láyé.
Mo kó nílé bẹ́ẹ̀ mo kálejò.
Tálàgbà kó.
Mo kọ́mọdé ilé bẹ́ẹ̀ mo kágbà.
Kó sínú tálàgbà wá.
Mo tún kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ẹṣin Ọ̀rọ̀. Níbikíbi tẹ́ ẹ bá ń láǹfààní láti gbọ́ mi. Níbikíbi tọ́wọ́jà ìkànnì yìí bá tún ń fẹ́ dé. Nílé lóko lódò lẹ́yìn odi. Orí ètò Ẹṣin Ọ̀rọ̀ náà lẹ́wà. Ẹṣin Ọ̀rọ̀ lètò.
Àwa ń bẹ láyé.
Fún ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wá fúngbà àkọ́kọ́.
Nínú wọn lá pẹ̀lú.
Orí ètò Ẹṣin Ọ̀rọ̀ la ti ń mọ̀wé wá fún wa tá a sì ń yànnàná rẹ̀. Bẹ́ẹ̀ a sì ń kẹ́kọ̀ọ́ kan àbí òmíràn. RMA Bàbá Yorùbá ọmọ yín náà la tọ́kùn ètò Ẹṣin Ọ̀rọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ bá wa jaládùn òwe wa tòní. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà. Òwe wa tòní rèé. Ìgbà ara là búra, ẹnìkan ìbú Ṣàngó lẹ́ẹ̀rùn. Bẹ́ẹ̀ kúkú ni ìgbà ara là búra o, ẹnìkan ìbú Ṣàngó lẹ́ẹ̀rùn. Kí leléyìí túmọ̀ sí? Ohun tí ó túmọ̀ sí ni pé ó yẹ ká ṣe ń tó tọ́ lásìkò tó tọ́, ká ṣe ń tó tọ́ lásìkò tó yẹ, ká ṣe ń tó yẹ lásìkò tó tọ́.
Àwọn ìṣẹ̀lẹ̀ kú lọ́dọ̀ tó dàgbà tọ́jú.
Èyí nìtumọ̀ ìgbà ara là búra, ẹnìkan ìbú Ṣàngó lẹ́ẹ̀rùn.
Ọlọ́jọ́ bí wa.
Bọ́yọ́mọdé nìwọ ni àbágbà, ó sì lè jọ́kùnrin àbóbìnrin. Gbìyànjú láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lásìkò tó tọ́ àsàtìkò tó yẹ. Torí ìgbà ara là búra o, ẹnìkan ìbú Ṣàngó lẹ́ẹ̀rùn. Ohun tí a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe lójú ọjọ́, ẹ má jà máa dájọ́ sí i. Torí pé ìgbà ara là búra, ẹnìkan ìbú Ṣàngó lẹ́ẹ̀rùn. Àsìkò tó bá yẹ ká kàwé, ẹ jẹ́ ká kà á. Àsìkò tó bá yẹ ká kọ́ṣẹ́, ká kọ́ṣẹ́. Gbogbo ohun tó bá yẹ ká ṣe lásìkò, ẹ jẹ́ ká ṣe é, ká gbìyànjú ká ṣe é. Òwe wa tòní rèé o. Ìgbà ara là búra, ẹnìkan ìbú Ṣàngó lẹ́ẹ̀rùn. A ò ní rí mọ́ jù báyìí lọ lórí ètò Ẹṣin Ọ̀rọ̀ lénìí. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, RMA Bàbá Yorùbá lórí ètò Ẹṣin Ọ̀rọ̀. Inú ayọ̀ ni mo fi yín sí lágbára Èdùmàrè ká tún fìrè pàdé. Ọbẹ̀ Èdùmàrè ò ní járógun àsúrépè. Àní rárìnrà, àní làjò àlọ́ọ̀dé. Ó dàbọ̀.